Bàbá yìí. Mo nídìí fọ́ọ̀mù yẹn fún bàbá tó ń sọ̀rọ̀ yìí. Bàbá Láti, ẹ mọ bàbá yìí rí, kò ní bá mi dá fún yín. Ẹ mọ bàbá yìí rí, bàbá tó ń sọ̀rọ̀, ẹ mọ̀ rí àbẹ́ ẹ mọ̀ rí? Mo fẹ́ gba fọ́ọ̀mù yẹn fún kó wà nínú ẹgbẹ́ yẹn. Mo fẹ́ kó wà nínú ẹgbẹ́ yẹn torí mi fẹ́ kí bàbá ikú. Wọ́n ní tí wọ́n bá fi ohun dúdú ṣiṣẹ́, tó bá di àgbàlagbà, ó máa jókòó, ó máa jẹun, á jẹ oúnjẹ ayọ̀. Kò ní bá mi yẹ yín Nollywood Yorùbá movie tẹ̀ ń jẹ́ kán ní ìnira ní àkókò tó yẹ kí wọ́n máa gbádùn ayé wọn, ní àkókò tó yẹ kán máa jẹun ayọ̀, ní àkókò tó yẹ kán máa iṣẹ́ tí wọ́n ti ṣe, ẹ jẹ́ kán máa labour in vain. Kò ní bá mi jẹ yín. Ẹ jẹ́ kán máa labour in vain. Wọ́n wá dàgbà, wọ́n wá labour in vain. Kò ní bá mi yẹ yín. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn people yìí, ní iṣẹ́ tí wọ́n ṣe, ní fíìmù tí wọ́n ṣe, ló ti tún ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ṣe, ló ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ga. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ at the end? Ìgbésí ayé wọn wá wà ní ìkorò, ìgbésí ayé wọn wá wà ní júùjù, nítorí pé àwọn olóbò tí wọ́n lè há fún yín, àwọn olóbò tí wọ́n lè fún yín, àbí wọn ní ọyàn ọyàn yẹn ti wálẹ̀ tó lè gbé fún yín lẹ́nu, àbí nítorí ẹ̀ lè ṣe jẹ́ kí ìkorò bá lọ́rùn. Nítorí ẹ̀ lè ṣe sọ yí pé nítorí pé tó bá sí nínú ẹgbẹ́, wọn ò ní ràn wọ́n lọ́wọ́. Bàbá Láti, mo fẹ́ mọ iye tí fọ́ọ̀mù yẹn jẹ́, fọ́ọ̀mù ẹgbẹ́ yẹn, torí pé tí nǹkan kan bá ṣe má nìyí, bàbá Láti ò ní like ẹ̀, òye ìyá ẹ̀ ò ní like ẹ̀. Tí nǹkan kan bá ṣe má nìyí, ẹ̀ ní like ẹ̀, ẹ̀ ní like ẹ̀. Tí ẹni tí bá ṣe má nìyí, ẹ̀ ní like ẹ̀, ẹ̀ ní like ẹ̀. Má nìyí náà ti ń sunkún àgbàgẹ́bẹ̀, ó ti ń sunkún pé kán ràn òun lọ́wọ́. Ẹ̀ ní like ẹ̀ tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí má nìyí. Ẹ gbọ́.
Ẹ̀yin àgbàlẹ̀ ní tí èèyàn bá dákẹ́, tara ẹ̀ àbá dákẹ́.
Ẹ wo má nìyẹn, àti bí kò lè ṣàyè.
Ṣe fẹ́ dákẹ́ kí tara má bàa bá.
Ṣé irú má nìyí lè ràn ó lè ràn ọmọ lọ sí sùn?
Nídìí iṣẹ́ eré orí ìtàgé náà, ilẹ̀ ta sí.
Ṣe gbọ́?
Ṣùgbọ́n látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi ò ralẹ̀ débi pé màá kọ́lé, débi pé màá ní mọ́tò.
Ah! Oh my God!
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ẹ̀ mo ṣe wá sábà yín, ẹ̀yin olólùfẹ́ mi.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe má nìyí o.
Lókè òkun.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe.
Níbikíbi lágbàáyé.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe má nìyí.
Mo tọrọ, mo ń bẹ̀bẹ̀ fáànù yín ni. Ẹ wá ṣàánú mi. Ẹ jẹ́ kí èmi náà donílé lórí, kí n dẹni tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Ah!
Torí gbogbo ibi tá à ń lọ tó ń pè mí sí láti lọ ṣeré náà, ọ̀kadà ni mo gùn káàkiri.
Ah!
Nígbà yìí gan agbára.
Tí ẹni tó ń ta irú tó ń lo mọ́tò, ẹni tó ń ta irú, bàbá Latin, kò ní bá mi yẹ yín. Ọlọ́run bá ń gbọ́. Mo fẹ́ mọ iye tí fọ́ọ̀mù yẹn jẹ́, bàbá Latin. Mo fẹ́ rà fún mani, mo fẹ́ rà fún mani. Mo fẹ́ kó wà nínú ẹgbẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ kọ́ ilé fún, kẹ́ ẹ dẹ̀ ra mọ́tò fún, torí nǹkan kan gbọ́dọ̀ ṣe mani. Ah ah, wọ́n ní we will not labour in vain. That is what the Bible said. But all these people are labour in vain. With all their power, they put energy, they put strength, their strength in everything they do, and they deliver. And they now labor in vain. Kò ní bá mi yẹ yín. Kò ní bá mi yẹ yín, bàbá Latin. Máàní yìí kò gbọdọ̀ kú. Tí máàní yìí 1 million tẹ́ ẹ̀ sọ, tí máàní yìí tẹ́ bá ń san 1 million yẹn fún máàní yìí, máàní yìí ò ní rí báyìí. Kò ní rí báyìí. Kò ní rí báyìí. Tẹ́ bá ń san 500,000 fún máàní yìí, ò ní wá tọrọ jẹ. Máàní yìí ti fẹ́ ṣubú tán. Ẹ wo máàní yìí, máàní yìí need medical care. Ẹ̀yin ọmọ Nàìjíríà, máàní yìí need medical care. Ó need medical care. Má jẹ́ kí máàní yìí kú. Àwọn people yóò dáa. Wọ́n ní pé tí ò bá sí nínú ẹgbẹ́, àwọn ò ní ràn wọ́n lọ́wọ́. Kẹ́ ẹ máa gbọ́ nǹkan tí bàbá Láti sọ. Bàbá Láti ti gbàgbé pé òun náà máa di pé ó máa wá sí ipò yìí. Ó ti gbàgbé. Bàbá Láti tó ti gbàgbé ibi tó ti ń bọ̀. Bàbá Láti, àbí ẹ ti gbàgbé ibi tó ti ń bọ̀ ni? Ẹ ti gbàgbé. Rédíò lẹ máa ń tún ṣe. Rédíò lẹ máa ń tún ṣe. Bàbá Láti, ẹ ti gbàgbé ibi tẹ́ ti ń bọ̀. Rédíò lẹ máa ń tún ṣe. Kẹ wá dẹni tó ń ṣeré. Rédíò lẹ máa ń tún ṣe. Ẹ ti gbàgbé ibi tẹ́ ti ń bọ̀. Ẹ ti gbàgbé orísun yín. Nítorí Ọlọ́run ti bá yín gbòǹgbò fọlẹ̀.
Ó gbógo fọ́ọ̀lẹ́ mi. Ọlọ́run ti bá yín gbógo fọ́ọ̀lẹ́ yín. Ẹ̀yin tó yẹ pé ẹ má gbàgbé orísun ibi tẹ́ ti sun jáde. Tí Ọlọ́run bá ti gbógo fọ́ọ̀lẹ́ yín, ẹ má gbàgbé gbogbo àwọn tẹ́ fi tẹ́ tó jẹ́ pé ẹjọ́ ń rìn bọ̀, ẹ gbàgbé wọn, ẹ neglect wọn. Ah, ẹ mọ̀ pódò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni, ó máa gbẹ ni. So má nìyí náà kò sí nínú ẹgbẹ́ yín, Bàbá Latin kò sí nínú ẹgbẹ́ yín. A dẹ̀ máa ń rí nínú gbogbo fíìmù tẹ́ máa ń ṣe, a máa ń rí nínú fíìmù yín, kò dẹ̀ sí nínú ẹgbẹ́ yín. Ẹ lágbára gan o nínú ẹgbẹ́ òṣèré yẹn. You are all criminals. Criminals ní gbogbo yín pátápátá. You are all criminals. Ìkà ni yín, tẹ́ bá mọ̀, bàbá ìkà ni yín. Ẹ má gbọ́ òṣì ọ̀rọ̀ tí Bàbá Latin sọ. Nonsense talk. I was so mad. Bàbá Latin yìí ti gbàgbé ibi tó ti ń bọ̀.
Tí wọ́n rí i pé àwọn ti ju ẹgbẹ́ lọ, táwọn yẹn bá ní ìṣòro kékeré, ìtìjú àti wá bá ẹgbẹ́
Ẹ má gbọ́ o.
á wà fún wọn pé á ṣẹ́gbẹ́ tí mi ò bá wọn ṣe ni máa lọ bá wọn pé kó ràn mí lọ́wọ́.
Ẹ má gbọ́ o.
So nínú wọn náà máa ń lọ sórí social media, wọn ò ní lè wá bá wa.
Bàbá Latin, stop it. Kẹ́mi Afọlábí, she is a young girl, a vibrant girl, a beautiful to the core. Oyè yín, Kẹ́mi Afọlábí. Bàbá Latin kò sí nínú ẹgbẹ́. So Kẹ́mi Afọlábí ò sí nínú ẹgbẹ́. Nígbà tó sick, ẹ̀yin mélòó lẹ round there up? Ẹ̀yin mélòó lẹ rò gbà tí? Ẹ̀yin mélòó? Ẹ̀yin mélòó lẹ rò gbà tí? Yàtọ̀ sí kí lorúkọ bọ̀bọ̀ yìí tóun àti Ìyábọ̀ Òjó máa ń sábà jà yẹn, bọ̀bọ̀ yẹn mà ní. Ẹ̀yin mélòó lẹ rò gbà tí Kẹ́mi Afọlábí? Kẹ́mi Afọlábí náà kò sí nínú ẹgbẹ́. Ọmọ tó fà yẹn kò sí nínú ẹgbẹ́ Bàbá Latin. Ẹ dẹ̀ jẹ́ kó wá níṣojú yín ni Kẹ́mi Afọlábí wá ṣe GoFundMe níṣojú yín, ẹni tó ní ọmọ. Kẹ́mi Afọlábí ó ṣojú yín tó wá ṣe GoFundMe níṣojú yín. Òun náà sí nínú ẹgbẹ́ yín. Ìkànnì yín nínú Yorùbá Nollywood. Abálájọ tẹ fi ń jẹra yín lẹ́sẹ̀, abálájọ tẹ fi ń balẹ̀ ayé ara yín jẹ́. Ìjọ wo ni Wùnmí tó rẹra tó wá sunkún lórí social media pé wọ́n fẹ́ pa òun? Abálájọ tẹ fi ń balẹ̀ ayé ara yín jẹ́.